Lọ PC, wọ́n ní pé mo kọ́lá. Hey, kid, that prep, Susie. Yeah, uh-huh. 1, 2, let's go. Lucky, you wanna know me, but the patch up under you just know me. Jesus, Ànábì, ọ̀gbàrá òjò ló jẹ mí lóko ṣe jẹ búrẹ́dì. Kẹlẹ́lógún kẹpọ́gbọ̀n, ẹ̀ tó mi jẹ yóò mo ti jẹ lọ mo ti lọ, ẹ̀ lè dá mi dúró. Never day, but day, yeah, they para. If you try to cross my lane, you go far. Hey, yeah. When I dey work for my money, why you there? Now God don't bless me, now you walk us go be. Shey, you wanna hold me, now why you wanna hold me? Mo ti jẹ lọ, mo ti lọ, no say nobody. Bad man wanna stop my shine. I don't know why they wanna shut my life. Olúwa ní kí ni show, so make you stop to the show. My baby the boss for the show. Bad man wanna stop my shine. I don't know why they wanna shut my life. Olúwa ní finish show, so make you stop to the show. By force I must make all the zone. If I go east west, see me coming through. If I go north south, see me coming through. If I go east west, see me coming through. If I go north south, see me coming through. Abalabi tójú ọbalọ́balọ́, èmi gangan lọ́kẹ́ sí mo jà wọ́n ọ̀tá mi lọ. Ẹ má lọ fojú dẹkùn mi rárá, I'm more than what you think. Jọ̀wọ́ má lọ tẹ̀sí mi, I'm gonna bring it down pẹ̀lú bọ́ọ̀n àti bọ́ọ̀mù ní enemies. Ṣe bẹ́ẹ̀ mi gangan ní iṣẹ́ ti yàtọ̀ sí gbà yẹn. Wọ́n dàdé hustle for my money ní bọ́lẹ̀ wa. Ọbẹ̀ mi ti jiná nísìnyẹn wà lè yàbọ̀ wa. Ọmọ tó bá ṣiṣẹ́ dédé yẹ kó lásìkò ìgbádùn náà. Dùnà dùnà dùnà. Ẹ̀fẹ̀ mi sílẹ̀ lọ́nu wọ́n jẹ́ kí n jẹ ayé mi náà. Dùnà dùnà dùnà. Mo fẹ́ lọ́wọ́ bí Dangote, mo fẹ́ máa lọ Bugatti náà. Dùnà dùnà dùnà. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Olúwa wá bá mi ṣayé mi náà. Batman.
Bọ̀dé.
Sir.
Dáa pé ó yẹ kó ti kẹ́kọ̀ọ́ sí i. Torí tí n bá sọ fún ẹgbàá náà pé bóyá mi fẹ́ kó ṣe kí lè máa ń pè náà ní fẹ́ kó ṣe fẹ́ ṣe ọmọkùnrin. Wọn náà fẹ́ yẹ kó mọ̀ pé ọgọ́ ọmọkùnrin ni à. Òun ló pẹ́ sọ pé ètò lọ kó ẹ sínsìn. Ilé ìsìn yẹ kó fà létí o. Bàbá jẹ́ tó ń gbọ́n rẹ kó fà létí o.
Ọ̀dà mi, mo ti kẹ́kọ̀ọ́ gan-an Ọlọ́run. Ọ̀dà mi, kò sí nǹkan tó dàbí àlàáfíà àti òmìnira tó péye. Ẹ wo bí gbogbo ìgboro ṣe ṣe ń jì báyìí sí. Ṣé tí èèyàn bá wà nílé, ṣé wọ́n lè ṣe gbogbo eléyìí lẹ́yìn èèyàn kí èèyàn má mọ̀ nǹkan tó ń lọ ń gbòòrò ni? Kò yí sí kí èèyàn tó lọ lo 5 years láì ṣe London, láì ṣe Amẹ́ríkà lèèyàn lọ. Ah, mo kẹ́kọ̀ọ́ o. Lágbára Ọlọ́run, mi ìgbàdúrà kí irú ẹ̀ dẹ̀ tún ṣẹlẹ̀ sí mi mọ́ o. Ẹ̀kọ́ ni o. Bẹ́ẹ̀ ń ṣe nǹkan tí èèyàn tiẹ̀ fi ń yan gan rárá tọ̀. Màámi àbí ọmọ tó tọ̀. Wọ́n máa ti miss mi gan o.
Ṣé tí ò mí sẹ̀ náà? Àwọn kan tó dì ẹ́ lẹ́sìn.
Ah,
Ìwọ̀gbọ̀n kò ṣàṣọra ẹ láti sìn lọ.
èèyàn ò gbọ́dọ̀ lọ sí irú ibẹ̀ yẹn kó tún sọ pé jàgídíjàgan ló wọn wò. Àfi ọmọ torí ò bá fẹ́ pé nìkan ló kù. Ọlọ́run má jẹ́ n rí irú ẹ̀ mọ́ o.
Ẹ̀gbọ́n mi dẹ̀ mọ̀ bóyá kí n fún nọ́mbà mi so that bóyá jọ̀rọ̀ lọ.
Yes.
Sílẹ̀kùn wà, sílẹ̀kùn.
Ah! Ah, Bọ̀dé. Ẹ kú rìn, ẹ káàbọ̀ o. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ kú oríire.
Ẹ dákẹ́ mi jèrè. Èwo làbò sínsìn? Ń bó lọ, ń bó lọ sìn.
Èmi rò pé bóyá
Ẹ rò pé kí ni? Ẹ rò pé kí ni? Ẹ rò pé ó yẹ sọ̀rọ̀, ẹ rò pé.
Bọ̀dá mi, ẹ jẹ́ ká fi bàbá yìí lẹ̀, ẹ jẹ́ ká wọlé lọ jàre.
Má jẹ́ fi kanra mọ́ yín o.
ẹ dúró ná. Wọ́n lókùkú àmúkanramọ́gbá. Igbá ló pòkú jẹ ni. Ẹni mò ń kí gan inú ẹ dùn. Ó mú kí n pé ó bá mi láyọ̀ àtàlàáfíà. Ẹ dúró ná o. Ó dàbí pé ibi tọkùnrin lọ́ba láàmú o.
Àbẹ́ẹ̀rí tó rọ́ọ̀gì ọrùn bíi ajá báńkì. Á joyè lọ́hùn. Wọ́n bá yẹ wúwo lọ sí ara nǹkan bóyá owó wọn gbà lọ́wọ́ wọn pọ̀. Wọ́n sàsanwó mi bóṣù bá pé o.
Màámi kúlẹ̀.
Káàbọ̀ kọ́ mi. Ah, mo dúpẹ́ orí mi, mo dúpẹ́ ẹlẹ́dàá mi. Ṣé pé màá tún fojú kàn ẹ́ láyọ̀ àtàlàáfíà ọkọ mi? Ah, mo dúpẹ́ pé màá tún rí ẹ láyọ̀ àti àlàáfíà. Mo fojú mi rí ẹ.
Bọ̀dá mi, kí ló ṣe màmí lẹ́sẹ̀ báyìí?
Ẹ̀bọ̀dé, ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ bá sinmi tán ṣùgbọ́n.
Ah, bọ̀dá mi, mi ṣe báyìí fi màmí sílẹ̀, mo gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ṣe màmí. Kí ló ṣe wọ́n lẹ́sẹ̀ báyìí?
Bọ̀dé, ìwọ sinmi dáadáa náà, ṣọ́rọ̀ mi ti yé ẹ sí. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ. Màámi, màámi. Ẹni tó lọ́n bá ti bá jà ẹ̀, ọpẹ́ ló yẹ kó máa dá o.
Ó yé mi.
Ìdùnnú wa ọpẹ́ wá sí ni pé àfojú rí láyà àtàlàfíà, ó dé bá látàlàfíà, ló jà jù.
Mo dúpẹ́, mo dúpẹ́ ọkọ mi.
Wọ́n ti jẹun.
Mo dúpẹ́.
Sure.
Ẹ wọlé.
Ẹ jẹ́ kó lọ ṣáwà náà, ẹ lọ ṣáwà.
Màmí.
Màámi, ẹ kó lọ ṣáwà. Màámi fi lè ẹ lọ ṣáwà, ẹ lọ ṣáwà.
Ah, bọ̀dá mi.
Lọ ṣáwà, lọ ṣáwà, lọ ṣáwà.
Ah.
Lọ́wọ́ ẹ, lọ́wọ́ ẹ, lọ́wọ́ ẹ. Ah. Ẹ màámi, ẹ má sunkún. Ìtẹ̀sùn ti tó. Ẹ jọ, iná ti jẹun.
Bẹ́ẹ̀ ni sáà ti jẹun sá.
Mo ń bọ̀ sí. Tó tẹlifíṣàn tí mo ń bọ̀.
Mo dúpẹ́ o ṣé ọkọ mi.
Ṣé kí n bá yín bomi? Ẹ pẹ̀lẹ́.
Padà lọ́mọ mi.
Bọ̀dé,
Sir.
ọjọ́ burúkú ni ó ti ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. A ṣì wà lórí ìrònú pé ilé ẹjọ́ fún ẹ ní ọdún 5. Ṣàdédé ni àwọn arákùnrin náà kan já wọlé. Shut up! Ẹ gbọ́ tèmi, ẹ owó wà á lówó ńlẹ̀ kọ́pútà bá fẹ́ àfún yín.
Owó ń bẹ, alówó àfún yín lówó. Ẹ jọ̀ọ́.
Kí ló wà lóyún tẹ́ pọ̀ lámìdé? Àbí ẹ̀rọ àwa ṣeré ń bí ni? Ìyá wèrè yín.
Ó ní nǹkan tá a bá fẹ́, ó máa fún wa.
Ìyá àjọ mọ̀.
Nǹkan tá a bá fẹ́, ó lè fún wa.
Ọlọ́run kò mi.
Mami! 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 Orí wàhálà yẹn, àìbẹ̀rẹ̀ sí ní náwó sí. Ìgbó tó wà nílé, èyí tó wà ń ta, àwọn tó ń yá wa lówó, àwọn tó ń fún wa lówó, gbogbo ẹ̀ pátápátá orí ẹ̀ lànà sí. Kí màmí lè wà láàyè, kán lè wà láàyè, kán lè wà láàyè. In fact, gan lọ́sípítù wọ́n sọ fún wa pé ẹsẹ̀ kan yẹ ẹsẹ̀ kan náà wà pé wọ́n máa yí àbọ̀ ní operation. Ọlọ́run tó gbàkóso. Gbogbo owó ta náà ló gbé wọn ló wọ́n ṣe rẹ̀. Kò sí owó kankan mọ́ both home and abroad. Tá a kan fi bí pé a kàn ń kó lọ́wọ́ àyíká tọrọ jẹ. Kàn gbowó lọ́wọ́ èèyàn báyìí fi jẹun, fi jẹun ká ṣe kó mọ́. Òun ló kú báyìí sí.
Ẹ bọ̀dá mi, ṣé ẹ fura sí èèyàn kankan rárá ni?
Irú bẹ́ẹ̀ ló ń bèèrè lọ́wọ́ mi Bọ̀dé. Ṣé mi rìnrìn kùnrin táwọn máa bẹ̀mí ṣẹ́kíṣẹ́ ni? Èmi báyìí fẹ́ sọ pé bẹ́ẹ̀ àwọn bá tó wá ṣiṣẹ́, àwọn bàbá bẹ́ẹ̀ mi ṣe wà concerned o lè ní wọn. Torí kí la gbà lọ́wọ́ anybody, kí la gbé, kí la gbà lọ́wọ́ anybody. O lè ní wọn, sọ mi lọ fẹ́ wà pèsè.
Ẹ bọ̀dá mi, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Wọ́n yìnbọn fún ẹ̀yin àti mọ́mí wa. Kí ni reason tí ìbọn fi ran ẹ̀yin?
Sórí mi rò pé kò sì jẹ́ ọmọdé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ náà. Ọ̀yá, bọ́ àyín bùkún mi. Bùkún mi bọ́ àyín.
Yes!
Kí ni ṣe? Kí ni ṣe? Kí mo fi kàn?
Ah, ó ń dùnyàn. Yes! Yeah! Dájọ́ ó ń dùnyàn.
Kí ni?
Ah!
Kí ni? Kí ni? Kí ni? Má gbá ń kù.
Yeah! Ah! Ah! Yes!
Ní sùúrù.
Yeah! Yeah!
Ọ̀yá nílẹ̀. Ọ̀yá bọ́ àyè yín bọ̀dì. Kí ni ṣe? Mo ti fi nǹkan kan lórí. Kó lè jẹ máa lè burúkú tí ẹ náà ní yọyẹ.
Yeah!
Kí ni? Borí dúró jẹ.
Yeah! Yeah!
Kí ni ṣe báyìí? Bàbá ń forí gbé bọ́ọ̀lù ọmọ ké sọmọ ké ni.
Yeah! Yeah!
Borí dúró, borí dúró. Láti ṣe pa àkélà ń sá ọ. Ẹranko.
Ah! Ó ń dùnyàn.
Ọ̀yá nílẹ̀. Ẹ káàrí ọ̀dà fún ẹ. Ẹ má wá. Ṣé ẹ rí tí mo sí fún yín? Ayẹta àbọ̀ wọn pè é.
Ayẹta.
Bẹ́ẹ̀ ni mo wí fún yín. Bí wọ́n bá dojú ìbọn kọ yín báyìí, kò tún ràn yín mọ́.
Ṣé ìbọn ọlọ́pàá náà ni?
Ìbọn ò lè ràn yín mọ́ sẹ́ẹ̀.
Pẹ̀lú pistol àti lọ́ngí.
Kò lè ràn yín mọ́. Ọmọdé ọmọ ogun ń pè lẹ́fọ̀ọ́. Kódà kó ṣe mọ́síngọ̀mù eléyìí táwọn sọ́jà máa ń lòun.
Bàá mi kò ṣe machine gun. Machine gun.
Èyí tó wù kó rí kó pè é. Kò sí nǹkan kan tí nǹkan kan bí ọ̀tá ń tẹnu rẹ̀ jáde tí ó tún ràn yín mọ́. Bẹ́ẹ̀ ni.
Kò lè bá wa.
Kò lè fi nǹkan kan ṣe yín níbẹ̀ ṣe wà yìí. Bí bàbá tèmi náà ṣe ṣe fún mi nù. Bàbá mi ní máa ń pòwe kan, ó ní atakóró wọnú àdó. Wọn á ní wọn sọ wípé ẹ kò lè mọ́mọ́ inú ẹ̀ wọbẹ̀. Èyí tó bá gbọ́n yóò mọ ọmọ rẹ̀ wọ́ bọ́ọ̀ náà bá ti ń jáwé kan báyìí. Bẹ́ẹ̀ náà ni ó máa já ti tọmọ ẹ̀ mọ́ tí náà mo já mọ́ yìí. Bí bàbá mi sì ṣe ṣe fún mi nu, kò sì ní hun mi lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin náà wá dàgbà. Bẹ́ẹ̀ náà bá dàgbà, bẹ́ẹ̀ náà ní kẹ́ ẹ ṣe fọmọ yín o. Ẹ ti gbọ́? Nínú ìdílé wa yìí, ìbọn kan ọ̀ràn wá rí. Ìdílé wa ìbọn gbọ́dọ̀ ràn wá. Ọmọ kò yí ẹ̀sọ́ là wà. Ọmọ ẹrù ọfọ máa di pele mọ́ lójú ogun. Ọmọ àgòtò lówó ojú ọlọ̀tẹ̀. Ìrà ni bàbá tí a gùn. Ìrà bẹ́ẹ̀ ni bàbá tí a gùn. Iwájú bẹ́ẹ̀ ni bàbá tí wàá fi gbọ́fà. Àtúnfẹ̀yìn gbàbọ̀ báyìí. Yóò dáa fún yẹn sóríire. Ṣùgbọ́n o, ó wá lé ìwọ̀ kan o.
Ẹ wọ owó.
Ẹ mọ tán pèlè sùúrù.
Èṣù. Bẹ́ẹ̀ni, àmọ́ dáadáa.
Ẹ dá mọ̀ dáadáa. Ń bò wọ́n ti rí èsùrú rí tó fi lọ́ọ́ dà mọ̀. Ẹlẹ́nu rófóró.
Ìyá mi wá wọ́n máa ń kó wá nà.
Ìyá yín máa mú bọ̀ lẹ́yìn tèmi tèmi ọ̀bá mọ̀. Látòní ìlú ẹ gbọ́dọ̀ jẹ èsúrú mọ́. Ẹgbọ́n ni mo wí fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́dọ̀ jẹ èsúrú mọ́ o. Ẹ ń bá ti ṣe èsì tó bá ìfẹnu kan èsúrú. Ẹ mọ̀ bó oníke tẹ́ ẹ fi máa ṣe kérésì ọdún. Tẹ́ ẹ bá ti yára rí ẹ yá asá fún. Ìbọn ọ̀ràn o. Ẹgbọ́n tí mo wí fún yín. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ bá ti jèsúrú ẹ má débẹ̀ o. Ẹ gbọ́dọ̀ jèsúrú mọ́ láéláé. Ẹ ti gbọ́. Bẹ́ẹ̀ bá sì ṣe fọmọ yín náà bẹ́ẹ̀ náà ni ẹ wí fún un. Yọ̀ọ̀dà fún yẹn sórí rẹ̀. Ìmí tó kù rẹ̀ tó gbà ń gbọ́ ọ̀bá yà ọmọ mi nù. Yóò lọkùnrin méjì báyìí yóò lóhun òní ìdílósà yóò dáa fún yín. Ẹ ká lọ, ẹ ká ẹ ká ẹ má bọ̀. Ẹ má bọ̀ ní ìdúkù tá a ṣe bọ́ yà.
Mo ti rántí, mo ti rántí, mo ti rántí.
Ọpẹ́lọpẹ́ nǹkan tí bàbá wa ṣe sára méjèèjì pa ẹ̀. Ká ní kò ṣe ẹni wé mi gan bá ti dolóògbé báyìí.
Ah, Ọlọ́run ò ní jẹ́ nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ nínú fámìlì wa mọ́. Ah, àjò náà dẹ̀ da o. Tó bá yẹ pé àjò tó ń ṣe fún wa kékeré yẹn sí. Ah, so táyé náà bá ti kú.
Torí àwọn ṣe ń sọ fún màmí lẹ́wọ̀n kan fi ẹlẹ́kọ̀ọ́ lọ́wọ́ ẹ̀kọ́ lọ́wọ́. Torí mi tẹ̀ fẹ́ àwọn tó kọ́ máa tún máa fi máa ronú tá máa sunkún mọ́.
Ah, kò sí nǹkan tó jọ. Ẹ mọ̀ pé mo ti promise yín lẹ́ẹ̀kan ìgbà tá à ń bọ̀. Ẹ wo irú condition tí mo bá mọ́mí wá sí ìgbà tá wọlé. So kò possible kí n tún máa wò wá tó yẹ kó máa fi máa ronú.
Mary! Mary!
Suzy. Ìwọ àti Clean ni mo fẹ́ kẹjọ lọ ṣiṣẹ́ yẹn. Ẹ kí sharp sharp dúró.
Okay. As your lordship pleases. Alaye, but tá bá ní backup, a máa jẹ́ kẹ́ mọ̀.
Okay.
Aláyé mi ò ní fẹ́ gbá ojú aláyé mi o.
Now, mo ti sọ pé kó má máa wùwà mí. Mo love ẹ gan tí wò bá tiẹ̀ mọ̀, Ọlọ́run mọ̀ pé mo love ẹ.
Kíní kan náà, ìyá òde mọ tí mo kàn forí bẹ́ẹ̀ ni.
Àádá sára náà kakàn fi ṣáàkì bọ́ọ̀dì náà ni.
Ó ṣe fi wàhálà yìí fẹ́ lẹ̀ fáwọn ọmọ ayé.
Wọ́n lọ larí mọ́lẹ̀.
Níbo? Fine boy for nothing. Òrìwò bóyá ń bounce wéré.
Tani ẹ bẹ̀rẹ̀ ẹ bẹ jáde.
Ayélé.
Ẹ bèrè.
Ah!
Eke Depot.
Depot. Àwọn tèmi nìyẹn jà o.
Eke Depot.
Filẹ̀.
Eke Depot.
Àwọn ìyá mi destroyer. Destroyer èèyàn one bullet.
Eke Depot.
Eke Depot nìyẹn o. Ìjì tó jà tó gbọ́ ọmọdé lọ tó gbàgbàlagbà lọ tó dẹ́rù bọ́ ilé tó dẹ́rù balẹ̀jọ. Mi ti dé kí gbọ́dọ̀ bá mi títí.
Eke Depot.
Kò sọ ọmọ náà Eke Depot nìyẹn o.
Eke
Ó ti pọ̀ jù. Irú wọn lẹ̀ ńlá. Àwọn ìyá mi. Kí ló wá bù?
Bílẹ̀.
Ó ti yàyà. Ọmọ ìyá mi.
Ẹni tí ò lọ kí n dé.
Bóyá máa jẹ́ nìyẹn ọmọ ìyá mi ti dé sí iye o, kí gbòòrò ṣe kí ni, kí gbòòrò máa mi títí lọ o. Eke Depot ti dé.
Filẹ̀.
Ilẹ̀
Depot citizen. Wà Citizen báwo ni campus?
Bóyá máa jẹ́ nìyẹn. Ọmọ ìyá mi campus ò dáa o, kò ṣe lọ rárá. Ọmọ mi ìgbàdúrà kẹ́ lọ kàwé bẹ́ẹ̀ yẹn, wàhálà ẹ̀ lè mọ̀ òwe tẹ́ bá lọ.
Eke Depot.
Ilẹ̀ èèyàn mi, èèyàn mi, èèyàn mi, egungun ẹja, ọmọ ìyá mi.
Ojú ẹni ó ṣe àkọ́kọ́ tó ṣẹlẹ̀, mò ń bèrè lọ́wọ́ ẹ̀kọ́ tó dé níbẹ̀. Ọmọ báwo ni campus? Báwo lọ?
Ẹ ní rírú ẹ̀ láyé yìí, ẹ má lọ campus yẹn, campus yẹn ò dáa, campus burúkú nìyẹn. Ọlọ́run bá gbàtẹ́ bá lọ, ẹ lè mọ̀ wé.
Farabalẹ̀, àwa iná ṣáà ni campus ò dá ló lọ ló sọ̀rọ̀ tó jáde báyìí tó wé kí ló ń ṣe kódà kódà.
Ẹ̀dọ̀ ọmọ ìyá mi má yẹ kí n tán yín o, ẹ̀wà funfun lèmi jẹ́ o, ẹ̀wà nìkan no bread.
Protein.
Kí ló ń sọ ìkẹ́?
Ó lọ lọ ni ó lọ la ṣáà mú omi sẹ́wà. Protein.
Eke Depot aláyé ẹ̀yìn ti di sísìn. Every month lẹ́yìn ṣeré wọlé tẹ̀ ń jáde.
Tó bá gbé mi kan sí mọ̀ ní kan ọ̀rá dárúkọ ẹ̀ kájọ ṣeré lọ. Wọ́n jọ lu visa ẹ̀ 5 years náà ni ìgbà àkànjọ wọlé jáde náà.
Sọ́mà ló lọ bàbá.
Ìwọ gan máa sáré tó yìí.
Mi ò tí ì ní visa yẹn, n fẹ́ travel tó bá máa dìgbà mo travel aláyé.
Lọ́wọ́ kan ṣọ́kọ̀ ni pé wàá yọjú sọ̀wọ́n tiẹ̀ wá kí wàá.
Àwọn ìyá mi, ìjẹta lèmi dé. Èmi wọn pé tí mo kàn fi jókòó sílẹ̀ ilé máa wà bọ́rìn. Kí n gbó ní wá sọ́dọ̀ ṣé àwọn àgbẹ̀ wọn kí ṣé àwọn àgbẹ̀ aláyé kí ló dé. Ẹ tí wọn kàn fi mí sílẹ̀ ń bẹ̀ yẹn, ẹ ti ẹ̀ bè mí rárá. Nítorí náà ni mo yẹ ní kí n yẹ wá sọ́dọ̀ ṣé àwọn àgbẹ̀ kí n mọ bóyá ń lọ ẹ̀yin tèmi.
Ok, o fẹ́ rí chairman.
Bẹ́ẹ̀ ni nà.
Wo depot mo ní purọ́ fún ẹ. Ibi ti change gan, ọmọ epo ti pẹ́ díẹ̀. Protocols ti wà. Yeah. Ilé ò ń ṣe visiting day.
Protocol ńlá ni o, tí gómìnà kan bá dé ìgbà lé ní, ó máa sign kó tó wọlé ni.
Daskia ni wọ́n sọ yẹn.
Lédè Haúsá.
Báwa.
Lédè Ẹ̀gbá. Sọmọ Ẹ̀gbá nìwọ ni.
Ẹ̀gbá wa ọmọ ọmọ yìí.
Èmi AK Depot kí lẹ̀ ń sọ gan-an? Ṣẹ́fẹ́ sọ pé ẹ̀ dáhùn ọmọ ni èwo ni gbogbo eléyìí gan-an? Kí ló dé?
Lọ farabalẹ̀.
Àgọ́ wà ń lè.
Ẹ̀jẹ̀ á dẹ̀ máa rágà farabalẹ̀. Ẹ ọmọ kan tó máa ṣẹlẹ̀ depot. Ìwà náà ni ẹ kò yẹ nítorí tí a máa break protocol. Ẹ kò sí wèrè ẹ. Burata.
Bàbá ilé wa.
Mú depot lọ rí chairman.
Ẹ̀yin tèmi à, ẹ kọ́ fẹ́ jojú ayé. Ẹ má lọ sojú ayé ní bọ́gà kò ṣeé jẹ o, ojú eléyìí kóró gan o. Kò sí wèrè o. Ẹ sọ fún wa gbọ́dọ̀ máa gbórí fún wa lọ́wọ́ yìí.
Ọkùnrin mẹ́jọ. Ọ̀gá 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 ọ̀gá. Ó mà dá kéèyàn lọ sí
Wà lọ gàgà.
Eléyìí ilé ńlá leléyìí. Ó dá kéèyàn lọ sí ìlú yẹn o. Ókè ìwọ gan fẹ́ lọ.
Ta ni ẹ́?
Bàbá, my chairman. AK Depot ló lóun fẹ́ rí ní bàbá.
Báwo ló ṣe máa ń ṣe báyìí náà?
Swasa, bàbá àgbàlagbà, small body big engine, kò sọ́mọ náà. Àbá AK Depot nìyẹn o.
Permission to leave, bàbá.
Swasa olórí.
Bámi ò depot. AK.
Kò ní rẹ̀.
Irun malẹ̀.
Kí ni mo ṣe, irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe ẹ̀yin má bà á? Ẹ tí ẹni kẹ́ yọjú sí mi bẹ́ẹ̀ ìyá yìí pọ̀ gan-an. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò jojú ayé mi ṣáà sọ̀rọ̀ bàbá, kí ni mo ṣe fún yín, ẹ ṣàánú mi. Tẹ bá nìkan tán fojú mi rí bẹ́ẹ̀ kò dáa, ibẹ̀ yẹn ò yẹ ọmọ yẹn rárá.
Ọdún 5 nílùú ńlá bàbá kò yí sí i.
Èkè irúnmalẹ̀, má bínú, má bínú rárá. Ṣùgbọ́n àwa náà dòdì mú ni. Ṣorí tí n bá ní kí n wá wù ẹ́ àbí kí n ní kíkan náà boys wá wù ẹ́ lé, á mú fura dání. Ṣòye ẹ, má bínú sí mi. Ṣorí èmi ti mọ̀ pé ọjọ́ ló máa ń pẹ́, ìpàdé kì í jìnnà. Ẹ́ o ti dé, o ti dé náà nìyẹn.
Àbá, nǹkan tí mo bá wá kọ́ nìyẹn o. Bóyá kẹ́tì ẹ̀ ní kí àlejò yín kó tiẹ̀ yẹra fún mi díẹ̀ kí n lè bá yín sọ̀rọ̀ wọn náà àbá ó ti pẹ́ gan.
Máa sọ̀rọ̀ ẹ lọ, ilé ló wà.
Àbá kí n sọ̀rọ̀ kí n ṣaṣọ lójú eégún, kò sí wèrè bá mi. Àbá ẹ ṣáà mọ iṣẹ́ tí mo ṣe last kó tó di pé mo dèrò ìlú ńlá yẹn, ₦5 million ṣé àtẹ̀mí òun ni mo ní kí wọ́n á gbà. So mi dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ẹ máa ń ṣe fún wa pé ẹ máa ń fẹ́ gbé wa lọ́wọ́ sókè, ẹ máa ti bá mi tọ́jú owó yẹn sí báǹkì, mi dẹ̀ mọ̀ pé ó ti máa gọbọi síbẹ̀. So kẹkàn dẹ̀ kówó yẹn fẹ́ mi sìn kémi dẹ̀ yẹ kí ni kí lè fi túnra ṣe, kí lọ fi máa ṣe one or two things bàbá. So àìlè aláṣẹ.
Èkè sórí ogun aláàrú lọ́dọ̀ àwa kì í gbẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, tó àìlè.
Ó gbọ́, gbogbo ibi tó sọ̀rọ̀ dé ó yé mi jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀tọ́ ẹ wà ńlẹ̀, kò sí nǹkan tó fara gbà. Fún mi lọ́jọ́ 2 sí 3 kí wọ́n náà fi relax.
Mi jẹ́rìí bàbá tí mo ní, mi ní bàbá ọ̀dẹ̀, Ọlọ́run bá gbọ́.
Sójà gidi ni wọ́, àrùn ẹ̀ ti sọ mí gan o.
Bàbá èmi gan mí sí gan o.
AK Depot jẹ́ kí n wọ́wọ́ ẹ̀.
Ẹ àbáwọ̀ èyí wà bẹ́ẹ̀.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Tí má ti gbẹ́rù orí akẹ́yìn náà wọn pé máa ń tagìdá kan àkóṣeré bẹ́ẹ̀. Mi tí ẹ fẹ́ mọ ọmọdé mi má gbàlagbà. Ó ti jáná báyìí tí ẹ bá ẹ nìyẹn.
Àrùn ẹ̀ ti sọ mí gidi, jókòó ṣe fàájì.
Àbá ẹ wá yẹn kí n jókòó, àwọn tèmi tó wà náà yẹn gan wọ́n ti ṣe kí ni wọ́n ti kó nǹkan lẹ́ẹ̀dẹ̀ pé ẹ dẹ́pọ̀tì ó ti dé, kí n kàn kó lọ́dọ̀ yẹn kí n lè lọ bá wọn, wọ́n máa ṣayé pa fún mi Ọlọ́run. Ẹ jẹ́ kí n lọ wà pẹ̀lú wọn bá. Táyé bàbá o, tí bá rí yín ó máa dùn mí gan.
Sharp sharp.
Ta lọmọkùnrin yẹn?
AK Depot. Ṣé bó rí, ṣó mọ nǹkan tó ń jẹ́ AK?
AK-47.
Ó fúyẹ́ lọ́wọ́ ẹ̀ bí. Ṣé bó rí tí mo ní kó fún mi lọ́wọ́ ẹ̀? Pa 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 pa. Destroyer.
Chairman.
Depot ti wá síbi. 5 million tí a jẹ́, ó lóun ti fẹ́ báyìí pé ká wá fún òun lówó yẹn.
Chairman ẹ fún.
Mi ò ní.
Kí ló máa ṣẹlẹ̀ sí sir?
Aláyé.
Oh, sorry, chairman sir. Please, your excuse wa ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ta ni?
You of course.
Ṣó ya wèrè ni? Ṣó lórí burúkú ni ẹ̀yìn?
Ṣé o ṣì èrè mi lórí burúkú?
Are you mad? Èwo wèrè gan? Wàá kàn máa bá mi sọ̀rọ̀ bíi pé kìíní ṣe get out jọ, ó ń ṣe bí olórí burúkú.
Are you mad? Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ ìwọ jẹ́ Jésù ni, abẹ́ gbà mí kẹ̀. Wọ́n kówó fún ẹ pé kó lọ fi jẹun lọ waste ẹ̀ ń jí mo wá ṣe gbogbo ẹ̀ lọ ṣe fùfú. Wo lò ṣì gan, wàá kàn máa sọ̀rọ̀ ṣá.
Okay, no problem. Just excuse us please.
Bẹ́ẹ̀ kí n kú tí n bá kúrò ń bí.
Well.
Hey, hey.
Aláyé ẹ má bínú jàre.
Now, Destroyer, tí èèyàn bá jẹ́ èèyàn lówó tí ò dẹ̀ sí bí èèyàn ṣe fẹ́ san owó yẹn, tẹni tó dẹ̀ fẹ́ gbowó yẹn fẹ́ yẹ̀yẹ́ èèyàn, kí ló rò pé ó yẹ kó ṣẹlẹ̀?
Aláyé wọn máa ń parọ́ ẹ̀ ní jàre.
Go and delete him.
Control D.
Sir, mi ò fẹ́ rí mọ́.
Àbá control D. Aláyé. Ó ti pàṣẹ nìyẹn, òun tẹ́ ti tẹ̀. Àwọn òwe ojú èèyàn ti wà 2 + 2 4, 2 times 2 4, same náà. Ọ̀kan lọ rò bóyá òun nígẹ̀ wọ 36 dd.
Inú ẹ̀ kọ́ máa ń bí mi. Kàn yé tiẹ̀ naturally, it's a natural thing. Lè pa naturally lóṣì.
Ẹ wo ẹ̀yin guys, mo fẹ́ dílé wa, mo fẹ́ sẹ́yìn ká ṣe meeting kékeré kan nìyẹn, ti understand. Chairman ló bá mi sọ̀rọ̀ kan, ọ̀rọ̀ ẹ̀dẹ̀ tí ń bother mi, mo dẹ̀ fẹ́ take decision on my own. Chairman sọ fún mi pé àwọn ò fẹ́ rí AK depot mọ́. Kò ń ṣe pé nílé yìí o, indirectly nǹkan tí chairman try sọ fún mi ni pé ká pa AK depot, ká delete ẹ̀. So mo ò dẹ̀ fẹ́ take decision yìí on my own. Mo fẹ́ sọ pé bóyá a máa pa ni o àbí à ní pa. Mo fi ní pé máa bèrè lọ́wọ́ house, nǹkan tí a bá ti decide òun la máa tẹ̀lé.
Ọmọ, confam ni, order from above. Ṣá máa ti sọ̀rọ̀ tó máa ní ká delete bàbá, máa delete ẹ̀ for real.
Ades, báyọ̀ ń sọ̀rọ̀ báyìí, ẹni tá à ń sọ pa ẹ̀ yìí, ikú wa ló lọ kú náà.
And so what?
Oyè tó kan ara wo ni ó ń bọ̀ àkàrà ẹ̀dẹ̀ gbélé tó ṣe ò nídìí ẹ̀.
Ó wà heartless man. Gbogbo tó lọ yìí ó lọ kú fún everybody wa ni. Ó yẹ kí chairman gan ṣe kí ni kọ́ put ọ̀rọ̀ bọ̀bọ̀ into consideration man. So ọ̀gán lè ṣerú ẹ̀ tó bá ní mẹ́sàn orúkọ wa ń kọ́, so máa lè máa gálí bá kiri táwọn ni.
Ọmọ kò ní mí nì. One spanner loss ni o.
Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ listen. Tá bá ní pé ká delete bọ̀bọ̀ yìí, I am very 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 ungrateful. Ó ti sọ̀rọ̀, get, òun ti sọ gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ gbọ́. Ikú wa ló lọ kú, ẹ̀wọ̀n tó lọ nítorí tiwa ni. Kò ṣẹ́fìtà tí chairman bá sọ̀rọ̀ la máa carry out instruction bẹ́ẹ̀.
Àlàyé náà lè bá chairman sọ, ẹ bá sọ̀rọ̀ kó gbọ́ bí tó ti ń gbọ́ o.
For the first time kò jẹ́ pé chairman sọ̀rọ̀ àgbọ̀ eléyìí máa bẹ̀bẹ̀ fún chairman gbọ́dọ̀ gbà ní. Ó yẹ kó gbà.
Sọ̀rọ̀ ní
Excuse me, sorry. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé epo ya wèrè? Ta ló pẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí ló ṣẹlẹ̀? Ta ló pẹ̀ sí meeting?
Èmi Suzy ni.
Ẹ tó bá jẹ́ Suzy nǹkan, o bá change orúkọ láti Suzy kó di Rebecca. Ṣé kí n máa sálọ tó jẹ́ Suzy ni? Ẹ máa wèrè tó ń bá mi sọ̀rọ̀ náà, ó ṣí èrè ni.
Ṣé ló ibùkún ni?
Ó ní ṣoríire, ayé ò ní dà.
Ìpè ó yà wèrè ni.
Ìpè ló máa pa ẹ́.
Ayé ò ní dà.
Èmi.
Ṣọlá ìbùkún ni ẹni. Mo dé kó ṣì dànù. Chief ti sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀, nǹkan tá a máa ṣe nìyẹn. Tó bá mọ̀ pé òun ẹ̀ tó máa pàṣẹ tó ní tẹ̀lé aṣọ rẹ̀ lọ gbé bàbá ẹ̀ wá lé.
Ayé bàbá ẹ̀ ò ní dà.
Ayé Wá tó bá fi èmi àti ẹ̀rẹ̀ ṣe lè dá mi mú ni.
Àbí wèrè ni ẹ?
Wá tó bá fi kọ́kọ́ sáré fún wálẹ̀ kásáré jà 2 minutes ni o. Tó lè dá mi. Àbọ̀ ó ṣì dànù.
Ó ní ṣoríire.
Ó ní kúre.
Ó ní ṣoríire.
Tó bá ti tí kọ́ ló bá ti sọ tó bá ti pa pèmí kí kú.
Ọlọ́run máa sọ ẹ́ di yẹpẹ̀.
Ṣọlá ìbùkún ni ẹ̀wọ̀ ìwọ yìí.
Ìwọ yìí máa gbá ẹ.
Àbí kí small but mighty ni o. Àbọ̀lé ìbùkún kí ló ṣẹlẹ̀?
Mo ń lálàá ni.
Ìlú wo? Èdè ìlú wo nìyẹn?
Ṣé kò sí?
Ok, torí kò tí wọ́n wà ní. Àkóso ẹ ẹ ti rí ṣé ti rí mọ wèrè yìí, ẹ mọ wèrè yìí tó pèrè Suzy tó pé atẹ́gùn ẹ̀ṣẹ́ mi gan lásán lè pa.
Chairman ló fáwọn APC chance, àwọn eléyìí kẹ́ ìbọn náà ti wá.
Ó ní ṣoríire ìwọ Ọlọ́run chairman ló kọ́ gbogbo kìíní. Ẹ má wọ ẹ̀yin tèmi, ẹ má wọ rí mo mọ kọ́ tí máa ṣe ẹ̀yẹ́ ṣe báyìí, ṣé ẹ gbọ́ mi? Mo bọ̀.
Lọ PC, wọ́n ní pé mo kọ́lá. AK that perk, Suzy. One, two, let's go. Easy, free me.
Listen, when next tó bá rí mi fi níwájú chairman àbí another person tó ń gbé nínú compound yìí, I swear to God, mo ní waste bullet kan lórí ẹ̀, ẹ̀ṣẹ̀ ni màá fi pa ẹ́.
Kò ní dáa fún jẹ olórí burúkú.
Àbó ṣe.
Àbí wọ́n kan ṣe èrè jọ́lẹ̀ burúkú ni ẹni náà. Èwo ń wèrè gan.
Mo ní mo ò fẹ́, ó fẹ́ kí n fẹ́, mo ò dẹ̀ fẹ́ fẹ́.
Ẹ tí wo bá fẹ́ mi ta ló fẹ́ fẹ́ mi ta.
Ṣé tí pẹ́pẹ́ máa fi fẹ́?
Ó sì lọ fífẹ́ yàtọ̀ iṣẹ́ lélẹ̀ ìṣọlẹ̀ burúkú ni ẹni kò ní dáa fún ẹ.
Ò ní ṣe oríire.
Kò ní dáa fún jẹ ẹ.
Wèrè ní ẹni, má ṣe léṣe o.
Wọn bí jẹ ẹ̀dá ìyálàjàbà bẹ́ẹ̀ ò tó bẹ́ẹ̀.
Èmi àbó ṣe èrè ni.
Àgò ní jẹ́. Ọrùn nìkan náà ló mọ̀jọ́ lórí burúkú. Wéèrè bí wèrè.
Chairman.
Ó sọ̀rọ̀ ń sìn aláyé ikú yín mò ń kú lọ o. Ẹ fún wa ní instruction pé kán lọ ṣe kí ni AK depot. Ṣe àwọn pẹ̀lú ebúkú ìdẹ lọ síta pẹ̀lú àwọn boys. Ó dẹ̀ lọ sọ fún wọn pé kò yẹ kán pa AK depot. Wọ́n á lọ bá ń tàgbà ok tó bá pa AK depot aláyé fún yín ní instruction wọ́n ń go against ẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó ní ẹ kìíní kan kìíní kan ní àà so aláyé ò lè sùn sọ̀rọ̀ mọ́ ń ṣe onírara ṣẹlẹ̀ wọn pé irú àwọn ilé olóyè burúkú ni wọ́n ní ẹ kí ló fẹ́ ṣiṣẹ́ fẹ́ lọ na aláyé ni ó ní kí bá bóun sọ yẹn o, òun ready àti ṣe anything o, bóun ṣe wà ẹ́ oníkìní kan lòun o lólóyè burúkú yìí.
Chairman, ẹ má bínú sá. Ẹ jọ̀ọ́ chairman, mo ti sọ fún ọmọ yìí kẹ́ tó débí pé mo ní waste bullet ẹyọ kan lórí ẹ̀, ẹ̀ṣẹ̀ ni màá fi pa. I can't take a shit anymore. Ó ti rí mi fíjù náà.
Ayé ò ní dáa.
Onídàáfẹ́ tó jẹ́jẹ́ lé ẹ lórí.
Ṣẹ́ni ti gbọ́. Ọjọ́ ló join gang yìí tí ó sọ̀rọ̀ depot anyhow ọ̀hún yìí. Kẹ́gbẹ́ kò yẹ kó nílò pé wọ gang ni. Irú eléyìí ló yẹ kó máa ta bóyá pampers àbí anything tó ń tà lóyìnbó ni náà.
Ìyé ata pampa.
Kò ní dá fún yàrá ìjà ẹ̀.
Onídàáfẹ́ aláyé mò ń bọ, ẹ má wọ̀ ọ́.
Ṣé máa wọnú eléyìí?
Aláyé jẹjẹ nǹkan jẹjẹ ń gbà bí. Ṣọlá ibú ẹjẹ ń gbà bí.
Kí ló wí?
Mo fẹ́ Ah!
Kí ló ṣe?
Èwo ń wèrè gan. Màá sáré fa kínní ilé ẹ ló, màá sáré ba tiẹ̀ jẹ́ ń sìn.
Àbọ̀ tí ṣe ni.
Ebu gbogbo àwọn tó pọ̀n ẹ̀ dàgbà wọn ní kú re.
Destroyer.
Àtàwọn neighbor yín oníjẹ.
Destroyer. Kí ló fẹ́?
Chairman, lẹ́gbẹ̀ẹ́ tó fún mi lọ́dàs, truly mo dẹ̀ lọ síta, mo dẹ̀ bá àwọn boys mi sùn. Out of nowhere, this thing ní ẹni, ọmọ pé thing ní ẹni. Tó bá pọ̀ obìnrin, ṣé wọn náà máa pèrè lóbìnrin ni? You are a thing.
Òyìnbó mélòó ló gbọ́?
Kí ẹ bó dà interrupt meeting, mo tún wà bí o tún purọ́. Tó mọ̀ kọ́ta sọ. Chairman, the truth is that èmi destroyer mi ò fẹ́ jẹ́ kí pa AK depot, and I have my reasons. Ṣé àbá pé depot yìí, he is a dedicated soldier, kò dàbí àwọn idiot kan tó wá out of nowhere, tó wá ń tutọ́, kọ́kọ́ máa tutọ́ kiri ni. Nǹkan tó gbé boy lọ sí prison would have taken all of us to jail, but kò mention orúkọ kankan. Ẹ dẹ̀ jẹ́ lówó, ẹ jẹ́ ní ₦5 million. So tó bá wá sípò need ₦5 million yẹn, owó ẹ̀ ní ó dẹ̀ ká fún. If not, gbogbo wa yìí, including you, chairman, gbogbo alama wà nú ẹ̀wọ̀n. Ẹ ti understand? Then ọwọ́ kan tó wà fortunate láti wà níbi tó ń gbé bí sí, bóyá ilé aṣẹ́wó kan ni wọ́n bá wà ń sìn, wọ́n ní ríṣẹ́. Ẹ ti understand?
Tó ṣì lọ AK depot yẹn jẹ́ Jésù tó kọ́ ẹ̀ṣẹ̀ yín lọ ṣe bí olórí búkú.
Destroyer.
Olóṣì.
Ọ̀rọ̀ gidi ló sọ. Ọ̀rọ̀ ló sọ.
Ọláyé.
Ọ̀rọ̀ ló sọ. Ọ̀rọ̀ ló sọ.
Láyé lọ́rọ̀ ló sọ.
Ọ̀rọ̀ gidi ló sọ.
Láyé lọ́rọ̀ gidi ló sọ.
Lọ pa àwọn boys fún mi. Meanwhile, bá mi gbé brand wá kí n mú.
Yes, sir.
Aláyé, aláyé.
Kò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀dùn máa fi àsìkò lọ́rùn.
Aláyé ẹ̀bà, aláyé ẹ̀bà má ṣe bá.
Ní kó wá páàkì.
Aláyé, aláyé.
Lọ PC, wọ́n ní pé mo kọ́lá. AK that perk, Susie. Yeah, uh-huh. One, two, let's go. La PC, free me, I'm the king of the busy, you know easy. La PC, Manika Famila, Emini about easy, I'm a cohesi. You don't know me, you wanna know me, but the patch of bandit, just know me. Jesus, Anobi, ọgbàrá òjò ló jẹ́ mi lóko ṣe jẹ búrẹ́dì, kẹlẹ́lógún kẹpọ́gbọ̀n.
Bolúwa láti ẹ̀kan tá a pé line ẹ̀ tí ò lọ. Mummy gan tó wà worried about you.
Ah, mo kàn ṣeré jáde náà ni, mi tẹ lọ síbi tó jìnnà púpọ̀.
Okay. Ẹnu jẹ́ fi yẹn introduce ẹ sí obìnrin tó wù mí láti fi ṣaya. Yes. Ojú ọlá mi nìyẹn. Ojú ọlá mi, Bọ̀dé ní àbúrò mi sọ pé travel.
Okay, brother Bọ̀dé. Inú mi dùn láti mọ̀ yín gan o.
Bọ̀dá mi, in fact, ẹ mójú lọ sọ́jà Ọlọ́run. Àfi bí ẹni tó ṣẹ̀dé látòkè òkun.
Inú mi dùn láti mọ̀ yín o. Báwo wà ní, báwo ni trip yín?
A máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé kò sí wàhálà ṣá?
Wàhálà kò sí wàhálà.
Ilé wa bá ara lè mú bọ̀ báyìí.
Ayọ̀ àtàlàfíà náà ni.
Okay, alright, ẹ ṣé yá.
Ẹ kú tọ́jú wa.
Àwa nìyẹn. Uncle Bọ̀dé. Ẹ má bínú o, ojú yín tí mò ń wò yìí, ó jọ ojú tí mo mọ̀, pàápàá bí ojú tí mo ti rí rí dáadáa. But mi wá really mọ ibi tá ti mọ́ra.
Èmi náà sọ bẹ́ẹ̀ náà bọ̀, ẹ mọ̀ pé méjì méjì lọ́lọ́run dáyàn.
Anyway, èyí tí wọ́n gan sọ yẹn náà, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́. Òdòkó bí ojú ìgbé mo ti rí rí. But tó bá lọ sáwọn ìlú bíi Japan, Korea, China, wò wàá máa gbé àwọn tó ń bọ̀, ṣé kìí ṣe pé èèyàn kan náà ni, torí mẹ́rin ni wọ́n. Wọ́n jọra wọn bíi ẹyin ni.
Òótọ́ ni, méjì méjì lọ́lọ́run máa ń dáyàn. Wẹ́, ẹ̀gbọ́n yín ti ròyìn fún mi dáadáa. Wọ́n ti sọ àwọn favourite food yín fún mi. Ẹ má worry, léyìí tẹ́ dé yìí, ẹ máa gbádùn mi dáadáa, ẹ̀yin àti mummy. Ẹ wò, máa dáta sí yín lẹ́nu bàjẹ́. Ṣé ti gbọ́?
Brother gan ti ròyìn ju gbogbo ilé ìtẹ́yìn kan tó sọ yẹn lọ. Bọ́ gbogbo èyí tó jù nínú ẹ̀ ni pé ẹ kó wálé ọgbọ́n ní issue o. Ọlọ́run, because ṣe ọ̀dà sáà ẹ mọ̀ pé tẹ́ bá ti kó wálé ẹ̀, à lè máa yíra lójoojúmọ́.
Òun kò bọ̀, òun kò bọ̀, jẹ́ àlọ́. Jẹ́ àní sójà lọ jìnnì máa dà lóhùn.
Àwọn uncle lẹ máa bá sọ̀rọ̀, kò ń ṣe mí.
Ah, ẹ jẹ́ kí n sin à.
Ẹ kò sí wàhálà.
Jẹ́ ìgbà. Àbájọ tí gbogbo ẹ̀kẹ́ yín ṣe dọ̀mùdọ̀mù nǹkan tẹ́ ń jẹ́rìí.
Máa tán ra ẹ̀. Ṣé kó ló gbó travel? Ṣé ẹ̀gẹ́ mi ò rí báyìí tẹ́lẹ̀?
Bọ̀dá mi, ẹ̀gẹ́ yín ò tó yẹ, má jà parọ́.
No, máa tán ra ẹ̀.
Ẹ má dá lóhùn, irọ́ ló ń pa. Èmi ni mo tọ́jú ẹ̀ tẹ́kẹ̀ ẹ̀ fi yọ báyìí, tójú ẹ̀ fi ń dán, tára ẹ̀ fi ń dán báyìí.
Mo jẹ́rìí yín. Ẹ wo, èmi tèmi, ẹ tọ́jú mi dáadáa o. Ẹ tọ́jú mi dáadáa o. Mo fẹ́ kẹ̀kẹ́ mi kó yọjú tí bọ̀dá mi lọ ní o.
Bàbá ọkọ mi, ẹ̀yin ẹ farabalẹ̀. Ṣé bí ẹ ṣẹ̀ dé ni? By the time bá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀yin náà, ẹ sanra jù lọ.
Yéè, bọ̀dá mi kọ́ yìí.
Tọ́jú tọ́jú yẹn ẹ máa la ọ̀. Ẹ máa la màá tọ́jú ẹ̀yàn o.
Èwo ni bọ̀dá mi tó sọ ìkẹ́?
Òjòwú ni, ẹ má dá lóhùn jàre, òjòwú ni.
Bọ̀dá mi kò máa ń ṣe irú yẹn, màá mo sọ fún yín.
Kí wàá lọ́wọ́ sọ?
Ok, ṣé mi ò lè mú aṣọ yín lò?
Ẹ̀yìn aṣọ yàtọ̀ sí rí tàṣọ.
Ìkan tí bá ti mú tí bá ti ń wọṣọ yín, kò sí ìkànnì tí mi ò lè mú lò.
Ẹ fọ́n ní ṣá.
Àbí kọ́lọ́ ṣe àdúgbò.
Ṣé ẹ̀ enjoy ẹ̀ ṣá?
In fact,
Ṣé kí n bá yín bù sí?
mami,
Ah, ọkọ mi,
báwo la yín mọ̀?
mo wà dáadáa, mo sùn dáadáa. Ìwọ náà ńkọ́?
Ah, mami, mo wà òkè, mo sùn dáadáa.
Àdúpẹ́. Ẹ ńbo ló dà báyìí?
Ah, mami, mo fẹ́ sáré dé next street bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ́n. Ah, jọ̀ọ́, ṣó lè fún mi ní ìṣẹ́jú 2 kó tó lọ?
Ẹ mami, kò sí problem.
Tó bá tó ìṣẹ́jú 10.
Ah, ṣe bẹ́ẹ̀ yín náà ni wọ́n mi wá. Bó jẹ́ wákàtí kan lọ ní ẹgbẹ́ bí bá mi sọ̀rọ̀, kò sí wàhálà.
Ó dáa. Ṣé ò lè jókòó ni? Mo fẹ́ pè sákìyèsí kankan ni. Ṣó rí pé nínú ilé wa yìí,
Bẹ́ẹ̀ni.
ẹ̀gbọ́n ẹ̀ nìkan òun ló ń ṣiṣẹ́ tó ń gbé àtijẹ àti mu gbogbo wa. Mo wá wò pé ó yẹ kí wọn náà lè wá ṣẹ̀ṣẹ̀ kó máa fi ràn lọ́wọ́, kó má jóun nìkan, kọ́rùn má wọ̀. Àti pé ọwọ́ tó dilẹ̀ lèṣù ń bẹ́ẹ̀ ṣẹ́ o. Ẹni wọ́n ní báyìí sọ.
In fact, mami, ẹja náà. Mami, mo kàwé náà, mo dẹ̀ ní pálí mi lọ́wọ́. Ibi tí mò ń lọ yìí náà kò ń ṣe pé mo fẹ́ lọ ṣeré ń bẹ̀. Ọ̀rọ̀ lórí àwọn nǹkan tẹ́ ń sọ yìí náà ni mò ń bá lọ.
Òun wá ṣẹ lọ.
Ah, mami, ẹ máa rẹ́rìn. Ẹ máa tó rẹ́rìn láìpẹ́, ẹ máa jẹ́ wọ́n mọ̀. Ah, owó tó ń dẹ́rù bó ṣì ń bọ̀.
Ah, o tó ń dẹ́rù bóṣì. Ṣé kìí ṣe pé o tún ti bẹ̀rẹ̀ báyìí?
Ah, ó ti o. Kí n tó lọ síbi tí mo lọ yẹn ni mo ti ń ṣètò àwọn owó kan jọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So àwọn owó yẹn náà ni mo fẹ́ lọ gbà lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi.
Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àjọ.
Wà, ẹ ti gbà. Ẹ ti gbà. Ẹ mọ̀ pé tí èèyàn náà bá gbowó yẹn náà, tí bá kó wá sílé, so àwọn àtúnfin yẹn náà tún gbéra.
Ó dà, o ṣé ọkọ mi, tó bá wá rí bẹ́ẹ̀, tètè lọ, má pẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn pé kò sẹ́gun ẹ̀ lé? Má jẹ́ ń fi ló lè.
Ah, kò sí wàhálà. Mi ò rí pẹ́. Mi ò rí pẹ́. Ṣé wọ́n yàrá? My mom. Yeah, mo bọ̀.
Ó dáa.
Yeah.
Wọ́n ní pé mo kọ́lá. AK that perk, Susie. Yeah, uh-huh.
Ta ni ẹ? Ta ni ẹ dárúkọ yín o?
Ṣé ẹ ẹ̀dùn mi mọ̀ ni? Kí ló ṣe é gan náà? Ṣé ìbẹ̀rẹ̀ gbọ́ pé wà ní ẹ̀wà ní gèsè mi? Àbẹ́ ẹ̀dùn mi mọ̀ ni. Kí ló dẹ̀ ṣe bẹ́ẹ̀ gan náà?
Kí ló ṣe yín làkúrẹ́dẹ́?
Kí ló ṣẹlẹ̀?
Àbúrò yín ló sáré wọlé ní ìké, ó láwọn kan lé ń bọ̀ tìbọntìbọn, ó ní mọ́ sílẹ̀kùn fẹ́ anybody. Bí o bá sẹ́yìn mi bí mẹ́gbọ́n ìwà láì mi sílẹ̀kùn Ọlọ́run.
Àwọn kan lè bọ̀ tìbọ̀tìbọ̀n.
Tìbọntìbọn.
Níbo lòun náà wá sí?
Ó ti wọlé.
Ẹ dẹ̀ ráwọn ènìyàn.
Ẹ̀yin náà ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Sẹ́ẹ̀dí sẹ́tẹ̀mí ń gbowó fún màá ṣe mí o. Gbogbo kọ́má kó máa sí nǹkan bọ̀. Wọ́n á mọ̀ pàfà ní jẹ́rájí.
Káàbọ̀ jàre ọkọ.
Bọ̀dá mi.
Ẹ gbọ́, kí ló lé ọ ni?
Kò sí nǹkan kan tó lé mi wọlé o.
Ẹ̀yin ọkùnrin ò léwọ̀.
Irọ́ o, èèyàn kan ò lé mi o.
Ta ló wá sọ fún gate man pé kó má ṣílẹ̀kùn pé àwọn kan lé mi bọ̀ o? Kì í ṣe wọ ni.
Ẹ gbọ́ Bọ̀dé, àwọn olótún lé ẹ.
Ẹ wo olórí burúkú làwọn tó lé mi ò mọ̀ wọ́n. Ó náà olóṣì ni wọn, bí mo yẹ ń bọ̀ sí iná kàn fi mọ́tò ń lé mi pẹ̀lú ìbọn lọ́wọ́. Ọlọ́run máa ló yọ mí, mi tí ẹ mi ò mọ̀ wọ́n kàn lépa ẹ̀mí mi náà ni. Torí ẹ̀gbọ́n ni mo yẹ sọ fún gate man pé kó má ṣe géètì fún anybody.
Bọ̀dé, o tún dé, o tún bẹ̀rẹ̀ ládùúrọ̀ ọ̀rọ̀ tí èmi àti ẹ̀gbọ́n ẹ̀ ń bá ẹ sọ. Ọmọ yìí ṣò ní pa mí báyìí. Ẹ kúkú rán mi lọ́rùn. Ṣé bí màá dẹ̀ lọ jíṣẹ́ fún bàbá ẹ? Kúkú pa mí. Ṣó lè jẹ́ bí wọ́n ṣe ń ṣe yìí lẹ́gbọ́n ẹ̀ ń ṣe ṣé ẹ̀ ti nígbẹ̀mí mi torí Ọlọ́run, Bọ̀dé?
Sọ pé ò fẹ́ gbọ́rọ̀. Sọ pé ò fẹ́ gbọ́rọ̀. Mi dẹ̀ lè para mi. Kò jọ mi lè para mi. Máa sọ tó bá wọ̀ kó má gbọ́, tó bá wọ̀ kó gbọ́. O ò lè para yìí o, o ò lè pa wọ́n. Mo sọ fún ẹ, mo ní ibi tó ti ń bọ̀ rántí ẹ̀ kó ibi tó ń lọ. O ti fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe the same thing àbí? O ti gbàgbé nìyẹn, o ti gbàgbé pápá lẹ́sàkẹ́ tó ti gbàgbé nìyẹn àbí? Sọ pé mo sọ fún ẹ, mo sọ fún ẹ. Àwọn ọ̀rọ̀ ṣàn kó kàkiri ẹ, mo sọ fún ẹ. Jókòó ayé jẹ́, mo sọ fún ẹ. Mi ní sọ, mo ti gbọ́. Tó bá wọn ẹ̀ tún jáde lè gé lọ, jáde lọ, tí lọ bá wọn. Tó bá dẹ̀ pa wọn pa ẹ̀fọ́ lọ́tì.
Ah, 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 má sọ yẹn, má sọ. Ṣé o ti rí ẹgbẹ́ tí kì í bínú tí kì í sóde ọ̀rọ̀? Ṣé o ti rí nsìn? Gbọ́nà gbọ́, ṣé o fẹ́ gbẹ̀mí mi ni?
Ẹ wo
Ẹ kúkú pa mí báyìí, mú mi kó yín mi lọ́rùn.
láìláì màmí, Ọlọ́run rẹ màmí, mi ò mọ̀ mọ̀, mi ò mọ̀, mi ò lè má ṣe nǹkan tó yẹ pé mo máa hurt yín.
Gbẹ̀nu sọ́hùn, o lè mọ o lè máa ṣe nǹkan tó máa hàn tiwa yìí tó wá ń ṣe tó hàn tiwa yìí kọ́. Àbọ̀dé, ṣo fẹ́ pa mí ni? Má pa mí, ìwọ náà bímọ, tó bá ṣe ló máa gbà. Àbọ̀dé, ò dẹ̀ ṣàánú mi.
Ah, màmí, ẹ ṣépè fún mi ni.
Ẹ dúró, ṣé ìwọ nìkan lọmọ ni? Bọ̀dé, jọ̀ọ́.
Màmí, ẹ má bínú, mi ò mọ̀ mọ̀, mi ò mọ àwọn wèrè tó kàn fi mọ́tò ń lé mi. Mo dẹ̀ promise má ṣe wádìí wọn.
Ẹ wàá tún ṣèwádìí.
Ibi báyìí wọn ayé ó léwu gan, inú ewu la wà báyìí wọn.
Ṣé ẹ ti ráyé mi? Ẹ èwo làbọ̀rọ̀ tún máa wádìí káàkiri nígbà tó Ọlọ́run ti ṣu ẹ wọnú ilé? Bọ́dé, jọ, ó dá mo bẹ́ẹ̀ ni, èmi máa bẹ̀bẹ̀ ni. Ẹ ju méjì lọ, wo mí, sórí nǹkan mi pẹ̀lú mi ní lẹ́yìn ẹ̀yìn méjì yẹn. Kí ló tún kù? Kí ló kù mí kù báyìí lẹ́yìn kẹ́yìn méjèèjì kẹgbẹ̀yìn mi jẹ́jẹ́ kó yẹ mi? Bọ́dé, ṣàánú mi. Ìwọ ń ronú níṣẹ́jú kan ni.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ìyá mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ah! Hey!
Lọ PC, wọ́n ní pé mo kọ́lá. AK that part, Susie.
Yeah, uh-huh.
1, 2, let's go. La PC, free me, I'm the king of the busy, you know easy. La PC, my nigga familiar, I'm in the by easy, I'm a cohesi. You don't know me, you wanna know me, but the patch of bandit, just know me. Jesus, Ànábì, ọ̀gbàrá òjò ló jẹ́ mi lóko ṣe jẹ búrẹ́dì. Kẹlẹ́lógún kẹpọ́gbọ̀n, ẹ̀ tó mi jẹ yóò, mo ti jẹ lọ, mo ti lọ, ẹ̀ lè dá mi dúró.
Yéè tíwálè àbá ọ̀rọ̀ àbá àgbàlagbà mo rí ẹbẹ̀ wọ́n bolẹ̀ àbá àgbàlagbà dúró re. Èèyàn ṣógbé gùsẹ̀ gbó fàyàwọ́ fílẹ̀ mo rí ẹ àbá ò ó yá òlé ẹnu mo rí ẹ mo yó mo já sọpẹ́ lẹ́nu.
Lọ. Buhati bàbá àgbàlagbà èèyàn kàkà irúnmọlẹ̀ ẹ̀yìn orí títà tí ó ṣe sẹ́kù pa ọlọ́ èèyàn ní ẹ̀rọ àwa tí ẹ gbà tiẹ̀ mú máa ń yẹn èèyàn ládùúgbò yẹn adé bẹ́ńdẹ̀ bàbá ọlọ́.
Báwo ni bóyá tí ń bọ̀, kí ló happen?
A kàn ń lọ ṣẹ̀ṣàmù à ń sùn.
Ọlọ ẹ ṣáà mọ̀ ẹ oye jẹ́ ọgán nìyẹn.
Kò sí wàhálà, kò sí wàhálà, ò
Tíwálè àbá dúró re àbá tíwálè àbá mi tó ẹ ṣẹ.
Bàbá àgbàlagbà èèyàn mi. Bàbá èèyàn mi.
Jẹ́ torí mi tó ń ya.
Aláì mi kọ́.
Kí ló wá kù?
Aláì mi kọ́. Aláì ni chief ni.
Ẹ ó fẹ́ kí mi kọ́ nìyẹn.
Aláì mi ò fẹ́ kí yín.
Wọ́n bulẹ̀ tó ti ń jọra ẹ lójú, orí mi ò ń ya.
Aláì kò rí bẹ́ẹ̀, ó ní reason.
Kí ni rí sìn?
Chief ni.
Chief ni kí ni?
Ẹ̀dà pé chief bá sọ pé òun fẹ́ ríyàn mọ́, ẹ mọ̀ pé ẹni yẹn ti jẹ̀bi ikú nìyẹn.
Yéé, so chief ló rí àwọn èèyàn pé kán lọ máa tákù mi àbí kán lọ pa mí àbí kán máa lépa ẹ̀mí mi. Ah!
Even gan lórí ọ̀rọ̀ yìí gan ni Destroyer gan kúlé lórí.
Ah! Destroyer ti kú.
Bẹ́ẹ̀ ni aláyé.
Yéé. Ah!
Even gan àwọn girls three direct gan wọ́n ti decide láti take over iṣẹ́ yìí gan pé nígbà táwọn bá ti pàdé yín gan pé àwọn máa jẹ yín.
Èmi AK Depot kò sọmọ náà níbo? Ah! One bullet.
Aláyé.
Ṣọmọ pé mi mo mú ẹ wá sọ́dọ̀ chief. Owó mọ́tò ìlú ẹ̀ wọ́n o. Kò lọ sí gáràjì gún àdìkẹ́tù kò lọ béèrè ₦700 lọ gbé mọ́tò jẹ gbogbo. O ti gbọ́n sìn tó bá padà síbẹ̀ Ọlọ́run bá ń gbọ́ wàá jẹ̀bi kú. Because mo ìwà ẹ̀jẹ̀ máa ṣàn gan. Ẹ̀jẹ̀ ti wà lójú mi o. Yàrá yàrá tó bá rí mi èmi AK Depot kò sọ́mọ náà tó bá dúró ṣẹ́rù wà lára ẹ̀. Àbórí ẹ yí. So tó fẹ́ wá mú mi ṣeré àbí?
Aláì kò ṣeré ń bẹ̀.
Òyà bóyá ìwà kò jápa. Jápa bó yàgbére ni. Padà síbẹ̀ kó sáré jẹ̀bi kú. Èmi ọ̀gbà àjò lè jọ mí lò. Kò sí ibi jẹ́ búrẹ́dì. Àkọ́dúró kí parí bọ́dì.
Wọ́n ní pé mo kọ́lá. AK that perk, Susie. Yeah, uh-huh. 1, 2, let's go. La PC, free me, I'm the king of the peasy, you know easy. La PC, my nigga familiar, I'm in the about easy, I'm a easy. You don't know me, you wanna know me, but the patch up under just know me. Jesus, Anobi, ọgbàrá òjò ló jẹ mí lóko ṣe jẹ búrẹ́dì. Ẹlẹ́lógún kẹpọ́gbọ̀n, ẹ̀ tó mi jẹ yóò, mo ti jẹ lọ, mo ti lọ, ẹ̀ lè dá mi dúró. Pàtẹ́ pàtẹ́ yẹ́dẹ̀ para, if you try to cross my line, you go for hey, yeah. When I dey work for my money, where you there? Now God don't bless me, now you want cause go be. Shey you wanna hold me, now why you wanna hold me? Mo ti jẹ lọ, mo ti lọ, no send nobody. But my life, only one thing the show, so make it stop to the show. By force, I must make all this dough. If I go east west, see me coming through. If I go north south, see me coming through. If I go east west, see me coming through.
Ẹ̀yin kẹ̀ yàrá ya yín. Tẹ bá 200 ẹ̀ tó mi jẹ yó.
If I go north south, see me coming through.
Ọlọ́run ọba ẹ̀ ní kú síbi tẹ́rù yín wà.
Abalabi tí ojú abalabala wọn tá mi lọ. Ẹ má lọ fojú dẹkùn mi rárá, I'm more than what you think. Jọ̀ọ́ má lọ tẹ̀sí mi, I'm gonna bring it down pẹ̀lú bọ́ọ̀n àti bọ́ǹbù ní enemies. Ṣe bẹ́ẹ̀ mi gangan ni iṣẹ́ ti yàtọ̀ sí gbà yẹn. When I dey hustle for my money ní bọ́lẹ̀ wa. Ọbẹ̀ mi ti jiná nísìnyẹn wà lẹ̀ yàbọ̀ wa. Ọmọ tó bá ṣiṣẹ́ dédé yẹ kó lásìkò ìgbádùn náà. Dùnà dùnà dùnà. Ẹ fi mí sílẹ̀ lọ́nu wọ́n jẹ́ kí n jẹ ayé mi náà. Dùnà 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 dùnà.
Láyà tó wọlé ẹ̀kú wá tí ò tún fara pa.
AK Depot. Sharp sharp.
Bàbá.
Ẹ comb gbogbo compound yẹn. Kẹ́dẹ̀ clear àwọn rolling stones.
Ẹ tó ṣe lè kò ní fi ara rẹ lọ.
Dídé dídé sísí mi jókòó.
Màámi, ọmọbìnrin tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín tẹ máa ń wà lámì pé ẹ fẹ́ mọ̀ òun lélẹ̀.
Ìyàwó ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ah, pẹ̀lẹ́ má ìdíyà.
Ẹ káàbọ̀.
Ìyá Ọlọ́run máa ṣeun o. Ẹ sísí mi, kí lorúkọ tiẹ̀ o?
Airat ni orúkọ mi ma.
Airat.
Yeah, Airat. I'm from a Muslim background ma.
Okay. Ah, ẹ ọmọ ìlú wo ni wọ́ o?
Ọmọ Ìlọrin, but Èkó ń bí là ń gbé and Alfa dẹ̀ ni daddy mi.
Ah, Olúwa ṣeun. Ṣé o ti rí ń sìn? Ṣé o rí pé nǹkan tí mò ń fẹ́ gan-an òun ló ṣe wá ṣe? Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ikú ò ní yá yín o.
Àmín o, àmín o, àmín o, àmín àmín, àmín àmín.
Ẹ bọ́kùnrin àbíró, ẹ bóbìnrin àbíró. Olúwa bùkún mi ọkọ mi.
Ah, boss.
Ṣé o ti pè é ni?
Ẹ kúlé mà.
Bó ní my dear.
Mi ì kọ́ òun rárá.
Ah, Olúwa bùkún mi. Ṣé o rí báyìí? Ọmọ mi náà ti di ọkùnrin. Ó ti ṣe nǹkan ta ní kò ṣe. Ó ti mú ìyàwó wá, ìyàwó ẹ̀ rèé.
Wow, ẹ káàbọ̀ sí family wa ma.
Bọ́dà mi tí mo sọ fún yín ni.
Oh, ṣé Uncle Bukunmi?
Yeah, àwọn gangan ni.
Oh my God, ẹ jọra o. Ọmọ orí yín jọ orí bákan náà, ṣé orí kan náà lẹ́ni.
Bàbá kan ṣe náà lọ́jọ́ bí wa.
Ah,
So kí lorúkọ ẹ?
Airat ni sir, Airat. Yes.
No, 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 má kúnlẹ̀, má kúnlẹ̀. Ẹ jókòó, ẹ jókòó.
Oh, thank you, sir.
And meet ìyàwó tèmi náà, ojú ọlá mi.
Ẹ jẹ́ kí n introduce ara mi fún mi, Sister Airat. Mo kí n wí pé ẹ káàbọ̀ sáàrin wa lẹ́ẹ̀kan sí i. Orúkọ ti tèmi ni Ojúọlámi, aya Olúwabùkúnmi kan ṣoṣo.
Uh-uh, àǹtí ẹ fi yọlẹ̀. Èmi náà Airat orúkọ mi, aya Ọlábọ̀dé.
Ikú ò ní pa yín.
Àmín mà.
Àwọn ò ní gbé yín dé o.
Àmín.
Ayé ò ní fi yín pa mí lẹ́kún.
Àmín.
Ẹ máa bọ́kùnrin àbíró, ẹ bóbìnrin àbíró fún mi lágbára Ọlọ́run. Ọlọ́run mo máa dúpẹ́ o. Ẹ̀hẹ́n, n tó ṣẹlẹ̀ yìí ó fi hàn mí pé àsìkò tí ń bọ̀, àsìkò tí ẹ ti tó ni tí máa bẹ̀rẹ̀ sí ní fojú rí àwọn ọmọ ọmọ mi.
Lágbára Ọlọ́run bó ṣe máa rí ni màá mi.
Àmín.
Bọ̀dé, kí ló wá ti fi ṣe alálejò?
Ah, wọ́n ṣẹ̀ṣẹ̀ dé ni, wọ́n ṣe dé tó ń bá mi sọ̀rọ̀ náà ló wọlé yẹn.
Mary ńkọ́?
Ó wà nílé.
Ok, wọ òtún náà ṣá lọ host ìyàwó ẹ̀ náà.
Ẹ máa tẹ̀lé yín.
All right.
Mo lè jẹ́rìí ẹ̀.
Bó bá jẹ́yàn lẹ́gùn, èmi náà ò sá o.
Ara fífi o fífi o ilé ilé ẹ o.
Èmi náà ò sá o. Ìyàwó méjèèjì.
Ọ̀gá àwọn bolo ọwọ́ ẹ̀ ti tẹ ọmọ tó lẹ́wà báyìí.
Bọ̀dá mi, ẹ̀yin ni mo jọ. Mo sọ pé ibi tí màá gbà yọ sí yín, ó máa ní agbára gan. Ó yẹ kẹ́yìn náà mọ̀ pé èmi náà bí ìdẹrùn mi kàn ń lẹ̀ láti jọ yìí.
Ẹja ńlá ló gbé, ẹja ńlá ló gbé.
Mo sọ pé tí wọ́n máa surprise báyìí lásán yín gan, ẹ mọ̀ pé.
Suzy, ṣó dá ẹ lójú pé ẹni tó rí lélẹ̀?
Àlàyé, mo wà 1.11 billion% sure pé ẹni tí mo rí nìyẹn. Mo rántí wípé the first time tí mo máa wá síbí tẹ gbé album fún mi pé mo ti rí picture ẹni rí. Mo dẹ̀ mọ̀ pé jọ yẹn ń sọ fún mi pé family album mi pé ẹ̀yin ìyàwó yín àtàwọn ọmọ ló wà ń bẹ̀. So ẹni tí mo rí lè, in fact gan, ó ń fẹ́ ẹ̀gbọ́n AK Depot ni, and the mother ìyá wọn ó love ẹbí, ó love ẹbí ojú ẹ̀yìn.
Destroyer.
Chairman sir.
Mo gbọ́ wípé ìyá Depot àtẹ̀gbọ́n ẹ̀ wọ́n ń pariwo káàkiri. Wọ́n láwọn máa táṣìírí ẹni tó rán ọmọ àwọn níṣẹ́. Ó já sí pé orúkọ tèmi ti ń tọ́jú látọjọ́ tí mo làkàkà tún ṣe fúnra mi, àwọn kan fẹ́ bàjẹ́ lọ́jọ́ kan péré. Sórí Àgékù ejò lọ̀rọ̀ wọn tó ń ṣòro bí agbọ́n. Mo fẹ́ kí ariwo ẹkún kó sọ nílé wọn kílẹ̀ ọ̀la tó mọ́.
Chairman, mo ń aṣọ yín pé as from now, ẹkún tẹ bá ti gbọ́ láti lé wọn depot ló máa ti máa wá. By this time tomorrow evening, àti bọ́ bàtọ̀ fọ̀ síwájú lé wọn. Chairman, it's simple. Ẹni tí ò fẹ́ jẹ́ ká jẹun yó, á dá tiẹ̀ sọ́tọ̀ ni. Sure. Let me see, sir. Hmm? Yes, sir. Sure. Yes, sir. Okay, sir.
Ṣé wípé destroyer ò ṣe iṣẹ́ tí mo rán?
Ó dà jẹ́ ọgbà yẹn pé kò destroy life wọn ni, ẹsẹ̀ ìyá yẹn nìkan ló destroy torí orí wheelchair ni ìyá yẹn wà báyìí.
Ṣé wípé o rí ìyá AK Depot, o dẹ̀ tún rí ẹ̀gbọ́n ẹ̀?
Ah, of course mo rí yẹ, mo dẹ̀ rí ẹ̀gbọ́n AK Depot Bùkúnmi. So Bùkúnmi ẹ̀gbọ́n AK Depot ló ń fẹ́ ọmọ ẹ̀. Bọ̀ mi ò rí bàbá wọn o, mo rí àwọn tó kù.
Omi, gbogbo àlàyé tó ṣe ló yé mi o. Mo fẹ́ kó ronú, mo sì fẹ́ kó rántí. Mo ní kó má jẹ́ kọ́mọ rẹ kúrò lákàtà rẹ. Ṣebí wọn náà mọ̀ pọ́ ọmọ yìí la fi pilẹ̀ ọ̀rọ̀ rẹ. Gbogbo ìgbà tọ́mọ yìí bá sì wà lákàtà rẹ, tó ń ṣẹ̀tọ́ fún dáadáa, tó ń kì í bọ̀, tó ń kì í bọ̀, ó di dandan kọ́là rẹ bẹ̀rẹ̀ sí ní bú sókè. Kíkí owó tó wá kúrò nínú ilé rẹ yìí, n tó léwu gbáà ni o. Àfi kó wárí. Wàá gbọ́ o, èyí tó sọ yìí gan kéré, èyí tá a sọ̀rọ̀ tó jókòó ẹ̀mí. Wòmí, ó ṣeé ṣe kó nǹkan já lójijì. Ẹ̀yin ṣebí awí fún ni kó tó dá ní àgbàjà kadì ni. Ó ṣe kókó.
Bàbá, n tẹ́ ń sọ yé mi, ó yé mi. Mo wà, mi ò rí ni. Kì í ṣe pé mi ò wà, mo wà gan ni. Mi ò rí i. Àmọ́ ńgbà tí mi ò wá rí i, ń tèmi ń sọ ni pé ṣé kò sí nǹkan míì tá a lè ṣe ni? A sáà gbọ́dọ̀ jẹ́ kí okùn ẹ̀mí kó já báyìí, àbí kí ọ̀rọ̀ tá à ń sọ yìí kó dẹ̀ lọ yányán. Ẹ jẹ́ ká wá nǹkan míì tá a lè ṣe, ẹ jọ̀ọ́.
Wòmí, sórí bí n bá ṣàlàyé fún ọ pé kó lọ rèé mẹ́wúrẹ́ wá, mo fẹ́ fi jẹ yán ni. Bí n bá sọ pé kó lọ rèé mágùntàn bọ̀ lọ́jọ́ wá, mo tàn án ni o. Kò sí tutù kan, kò sì sọ́nà àbáyọ àfi kó ọ̀rọ̀ ọmọ yìí kò sì ṣètò fún dáadáa bẹ́ẹ̀ lọ.
Kò sí ọ̀nà míì àfi kí n wá kan, kí n wá kan.
Dandan ni.
Ẹ̀yin àgbàlagbà náà lè ń sọ pé tí ẹrù bá kọ ilẹ̀ tó kọ òkè, ó tún níbì kan tí a máa ń gbé sí. Mo ti gbọ́. Ẹ ṣeun. Suzy, ṣó rí ọmọ tó rí gbogbo ọ̀nà tó bá mọ̀ tó lè gbé gbà, mo fẹ́ rí inú ilé yìí láàyè. Tó bá wá rí nǹkan kan tó fẹ́ ṣe tánà díẹ̀, delete it.
Control D, kò sí wàhálà láyé, máa gbé wa. As your lordship please. Aláyé, aláyé mi, bàbá aláyé mi.
Ọ̀gbàrá òjò ló jẹ́ mi lóko tí jẹ búrẹ́dì kẹlẹ́lógún kẹpọ́gbọ̀n ẹ̀ tó mi jẹ yó, mo ti jẹ lọ, mo ti lọ, ẹ̀ lè dá mi dúró.
Aláyé ti wà confused torí wọ́n ń gbọ́ṣẹ́ ọmọ ẹ̀ lọ́wọ́. Everybody control D.
Never dey party, yeah, dey para.
Ikú dé o.
If you try to cross my lane, you go for hey, yeah. When I dey work for my money, where you dey? That God don't bless me, now you work us go dey.
Ẹ wo, ẹ dákẹ́ ẹnu yín o. Tẹ bá cooperate, kò sí wèrè o, kò ní bẹ́ẹ̀ dé iṣẹ́ ti gbọ́. Ayira! Ayira, ṣàánú! Ayira! Àwọn ọmọ ẹgbẹ́ Ayira! Ayira! Ayira!
Shut your mouth. I'm not Ira. Suzy lórúkọ mi, shut up. Ṣe ti wọ́? Kí ni question wèrè tó ń béèrè lọ́wọ́ mi?
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú. Shut up! Dákẹ́ ẹnu yín! Kí ló ṣe yín gan-an?
Move it! Move!
Bí mo ṣe rí nìyẹn wáyíra ayé.
Ayra, kí ló ṣẹlẹ̀?
Shut up! Suzy lorúkọ mi. Ṣo fẹ́ gbọ́? Sórí ọmọ yìí, bàbá ẹ̀ ṣì Bọ́lá jókòó ló ní pé kí n mú wa and I'm taking her right away.
Gbà mí, mi mọ tó mú mi lọ.
Ayra.
Don't play with me. Don't play with me.
Ayra.
Yes, don't play with me.
Ṣé Bọ́lá jókòó ni mo bá iṣẹ́?
Yes.
O wá ń pìtẹ́ fún anú ilé yàbí bí ọmọ gidi.
Ṣé jẹ́ lè wá kó bọ̀ wá bí ìyàwó?
Yeah.
Ibi tẹ́ wọ ayé ẹ̀já ìlọsẹ́ ní wẹ̀. Ẹ ti wọlé tẹkùn. Ẹ gbádùn ara yín. Ó kò ta márùn-ún bẹ́ẹ̀. Ó kò ta márùn-ún bẹ́ẹ̀ náà àbí?
Màmá o, wọ́n ti lọ, màmá wọ́n ti lọ. Yé, Ọlábùkún mi, Ọlábùkún mi, Ọlábùkún mi, wọ́n ti lọ. Ọlábùkún mi, wọ́n ti lọ. Màmá, ara ní ẹgbẹ́ mi, màmá, màmá ẹ̀jọ̀ wọ́n ti lọ, ẹgbẹ́ mi ò, ara ní, yé.
Baba Gateman! Baba Gateman! Baba Gateman!
Má pariwo. Wúlẹ́lẹ́ ti rán nínú ilé o.
Nínú ilé bo?
Nínú ilé ọ̀rí sí òun bẹ́ẹ̀ wù dání.
Kí ló dé?
Sọ tí o bá sọ̀rọ̀ pẹ́kẹ́ wọ́n fìbọn fọ́ orí mi dànù ni.
Àwọn wo?
Àlẹ́ àní wàhálà ti ṣẹlẹ̀. Mi ò mọ tó ṣẹlẹ̀ nínú ilé mi ò wọlé. Ṣùgbọ́n wọ́n ti bá nínú ilé ìjẹ kọjá. Kọjá.
Irọ́ ni nínú ilé wa yìí. Ẹ kí ló ṣe ẹ́? Ah, bọ́dá mi! Bọ́dá mi! Bọ́dá mi! Ah, ta ló tó lé wò? Ta ló ṣe lé yìí? Ah, màmí! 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 Kí ló wá fún? Kí ló ṣẹlẹ̀?
Àǹtí Airat ló wà àtàwọn ọ̀rẹ́ wọn pẹ̀lú bọ́n lọ́wọ́. Wọ́n ti mú àǹtí ojú ọlá pé mi lọ, ó ní mi fẹ́ Chief Bọ́lá jókòó ló rán wọn.
Ẹ́ Chief Bọ́lá jókòó, àìrá ìyàwó mi.
Chief Bọ́lá jókòó.
Ah! Màmí ò sí kú. Màmí! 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 Oya, oya, bá mi ṣílẹ̀kùn.
Mr. Bode, ẹ farabalẹ̀, ẹ fi ara balẹ̀, kò sí problem. Ṣọ́ọ̀kì nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, òun ló cause ẹ̀tẹ̀ tí wọ́n ń ṣe báyìí. So with time, ara wọn máa balẹ̀ dáadáa. Ó láwọn kankan tí mo ti prescribe sí báyìí. Tá bá ti ṣe tán tí wọ́n máa lo àwọn oògùn yẹn fún wọn. Tá bá ti lo oògùn yẹn, ara wọn á balẹ̀.
Dókítà, kí lẹ̀ ń sọ yìí náà? Látàárọ̀ tí mo ti gbé mọ́yìn dé báyìí, wọ́n kàn sùn ni, wọ́n sọ̀rọ̀, wọ́n ò tiẹ̀ lajú débi tó máa sọ̀rọ̀ gan. Ẹ sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi náà.
Mr. Bode, mo ní pẹ̀lú time, ẹ fún wa ní àsìkò díẹ̀, let's say be 5, 6 or 7 hours. The only thing kan ní pé ẹ lọ, tẹ bá máa fi padà dé tí wọ́n bá ti lo àwọn oògùn yẹn fún wọn, ẹ rí pé ara wọn á ti balẹ̀ dáadáa.
Ẹ̀ẹ́n, ó ti yé mi. Mo mọ̀ pé ẹ̀yin dókítà ẹ ní láhùn. Ẹ ní láàrọ̀ mọ́lẹ̀ fún yàn, ẹ má kàn máa mú ọ̀rọ̀ ẹ máa gé fún yàn. Báwọn ohun ẹbẹ̀ ṣe báyìí wọ́n mọ́ mi náà. Ẹ látara tí mo ti gbé wọn débi.
Ẹ ṣe sùúrù, kò sí problem.
Ok, mo ti mọ nǹkan tí máa ṣe, tó bá yẹ pé nǹkan tẹ́ fẹ́ sọ nìyẹn. Mo ti mọ nǹkan tí máa ṣe.
Mr. Bode, anyway, fún wọn ní àwọn necessary things tó ti yé ń sìn. Yeah.
Mọ́mì, ẹ pẹ̀lẹ́, ẹ rọra, ara yín máa tó yá ṣẹ́gbọ́.
Ẹ bọ́lẹ̀, mo fẹ́ lọ́kadà yìí.
Ẹ fẹ́ lọ ọ̀kadà. Ẹ sọ bí tẹ́ ń lọ kí n gbé yín lọ náà. Ẹ fẹ́ lọ ọ̀kadà, èmi ń fi lè ṣiṣẹ́ ni.
Mo ní ẹ bọ́lẹ̀, mo fẹ́ yá ọ̀kadà yìí lò, kí ló ṣe yín gan-an?
Alaye, abẹ́tà kẹ́ jókòó kí n gbé yín lọ bí tẹ́ ń lọ. Ó possible kẹ́ má mọ̀ bí tẹ́ ń lọ tó ń jẹ́ kẹ́ máa disturb mi báyìí.
Kí ló ń ṣe yín tẹ́ lágídí kan báyìí náà? Ó mẹ́ni tó sọ̀rọ̀ ní ṣó yá wèrè ni? Àṣé tó ní pé mi ò tí ṣì wọ́n ni ṣó yá wèrè ni? Ó mẹ́ni tó ń bá ẹ sọ̀rọ̀ ni, ó ṣí èrè ni. Ibo ló ti wá gan-an? Ó yá bọ́lẹ̀, ó ṣí èrè ni. Mo dẹ̀ ń bá gbé lówó tútù, ó dẹ̀ ṣe bí olóṣì. Ọ̀tá tó bá pa ọ̀gá tó yá wèrè, ó yá jápa, ó ṣí èrè ni.
Olè! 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 Yé! Yé! Sọlímẹ̀tì! Yé! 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 Owó wọgbó.
Jésù ànábì ọ̀gbàrá òjò lè jọ mí lóko ṣe jẹ búrẹ́dì kẹlẹ́lógún kẹpọ́gbọ̀n ẹ̀ tó mi jẹ yóò mo ti jẹ lọ mo ti lọ ẹ̀ lè dá mi dúró. Never dey but dey yeah dey para.
Ha!
If you try to cross my lane, you go far.
Kí ló dé tó ṣe mí báyìí?
When I dey work for my money, where you dey? Now God don't bless me, now you work go be.
Kí ló dé tó ṣe mí báyìí?
Ṣé you wanna hold me? Now why you wanna hold me? Mo ti jẹ lọ mo ti lọ no send nobody.
Ìwọ tó jẹ́ pé ọmọ onílé ọlọ́nà ni ẹ́, ó dẹ̀ fi lé bàbá ẹ lẹ̀, ó torí bọ̀ gbòòrò lọ.
Bad man wanna stop my shine. I don't know why they wanna shut my life. Olúwa ní kí ni shows I make you stop to the show. My baby the boss for the show.
Ha!
Bad man wanna stop my shine.
Kò dáa bẹ́ẹ̀ yẹn.
I don't know why they wanna shut my life.
Ẹ́ ó wá jẹ́ kí n dàbí ẹni tí ò mọ̀ ṣe mọ́. Mo wá di bàbá oní bàbá, mo wá ń fa àwọn ọmọ ọlọ́mọ ṣọmọ.
Daddy, ṣé bàbá gidi lẹ́yìn? Ẹ ń ṣe bàbá gidi rárá. Ẹ ti ẹ̀ yẹrẹ ní téèyàn gbọ́dọ̀ máa tọ́ka sí pé bàbá òun lélẹ́yìí. Látìgbà tí mo ti dé láti ìlú òyìnbó, gbogbo ìgbìyànjú mi láti lọ́kọ, pàbó ló ń já sí.
Ó mà ga o, ọmọkùnrin tó dáa tó yìí.
Ó ga gan-an ládùúgbò wa yìí náà. Ẹ́ ah ah. Ọmọ ká máa ṣọ́ra wa rìn ládùúgbò yìí ló kù báyìí o.
Ọlọ́run ló kú mọ àwọn tó máa dánwò eléwò.
Àwọn olè ló máa pa.
Ilé ìtẹ̀mí ń wò yìí kò lè jẹ́ olè because guy yìí mo ṣe ń wo cultist ló máa jẹ́. Ibi tá a wà yìí gan a safe because at any time làwọn ọlọ́pàá lè dé bíbí. Gbogbo àwọn tó bá jẹ́ bá ń bíbí gbogbo wa ló máa kó.
Ọ̀rọ̀ ló sọ o. Láńre, Láńre, yé, Láńre, Láńre.
Àǹtí ṣe mọ̀ wọ́n rí ni ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ni.
Ọkọ mi ò ṣe kóòtù. Ọkọ mi ò ṣe kóòtù. Michael, wọ́n bá mi ṣílẹ̀kùn, mo ti ṣe tán, jẹ́ àwọn máa lọ jàre. Tó ti yá ń sùn nìyẹn ni nísinsìnyí. Ah, ó bàjẹ́ ohun o. Ìgbà wo ni mo kúrò níbí báyìí sí tó ti ń sùn? Ó pẹ́ kí n tó mọ̀ wípé iṣẹ́ ọwọ́ yín ni lọ́wọ́ àfẹ́sọ́nà mi mẹ́rẹ̀ẹ̀rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbà kú.
Gbọ́ sórí gbogbo ìyẹn náà, ìyẹn ti kọjá. Ẹ́ jẹ́ ká gbà pé èyí tó dá lọ́lọ́run máa ṣe báyìí. Ṣé ò ń gbọ́ mi?
Dádì, ṣe rántí nǹkan tó gbé mi kúrò nínú ilé yìí?
Ní kò ń ro dídùn ìfọ́, ó máa họra dé gungun. Wàá ṣe sùúrù fún mi díẹ̀. Gbogbo ẹ̀ náà á bẹ Ọlọ́run, á dáríjì wá ni. Jẹ́ ká gbà pé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, yẹn dẹ̀ ti lọ. Ayé tuntun la máa bẹ̀rẹ̀ sí gbé báyìí. Jẹ́ rọ́lá mi, jẹ́ rọ́lá mi.
Ẹ wo daddy, èmi ò kì í ṣe jẹ́ ẹran lámọ́ o, ojú ọlá mi lorúkọ mi, torí mo ti kọ̀ yín ní bàbá. Ẹ fi mí sílẹ̀, ẹ jẹ́ kí n live life mi, kí ló dé?
Ìyẹn náà dà, ojú ọlá náà dà, ojú ọlá mi, ojú ọlá.
Jókòó. Ibo ló ń lọ? Ibo ló ń lọ? Mo níbo ló ń lọ? Ailat, aṣóòótọ́ ni ọlọ́tẹ̀ tí ẹni ẹ wọ́n rán ẹ wá ní kó wá pa àwọn fámìlì mi àbí.
Shut up.
Ẹni ṣoríire ẹ̀yin kẹ̀ wọ́n bí mi. Ibo lẹ́yìn wá ìgbà tẹ̀mí forí la kú àmì.
Suzy, Suzy.
Bọ́lá jókòó. Tẹ bá tíra láti yìnbọn, màá fọ́ orí ọmọ ìdánù. Màá fọ́ orí ọmọ ìdánù ni. Ẹrù gbogbo fámìlì mi tán àbí? Pẹ̀lú gbogbo iṣẹ́ tí mo ṣe fún yín àbí? Ibi lẹ́fẹ̀ẹ́ fi san fún mi.
Depo, Depo. Ìwọ ló pa gbogbo itú tó tó báyìí. Fi ọmọ yẹn lẹ̀.
Ẹ kí ṣe kí ni? Èmi wá jẹ́ gẹ́gẹ́ bí dídì àbí? Ẹ̀yin tí mo mọ orí èèyàn tó jẹ́. Ẹ wọlé kẹlẹ kó mi fún mi jọ.
Ṣòwò ẹ̀ ni.
Owó mi ni mo fẹ́ o.
Depo, fi ọmọ yẹn lẹ̀.
Màá gbé sí ẹ̀rọ mi.
Ṣe bówó ẹ̀ ni? Ṣe bówó ẹ̀ ni?
Tẹ bá tún ka ẹsẹ̀ kan sí, màá pa wọn ìdánù sí lọ́rùn. Tẹ bá gbé sí ọkàn sí, màá pa wọn ìdánù. Ẹ sún sẹ́yìn kẹlẹ gbówó mi wá, eléyìí pé ni. Ẹ lọ gbówó mi wá bí mo sọ fún yín yẹn. Mi ì lọ́rọ̀ pẹ̀lú yín o. Mo mọ̀ pálágbára èèyàn ní ìnà. Tẹ bá gbé gbèsè kan, màá gbé sí ọmọ ìdánù.
767 ní. No. Hello, hello, ẹ jọ̀ọ́, emergency. Ẹ jọ̀ọ́, nọ́mbà 62.
Hello.
Jẹ́rẹ̀ jẹ́rẹ̀ Okunlaba Street o, ẹ jọ̀ọ́, máa bọ̀. Hello, ẹ jọ̀ọ́, ṣe tí ń bọ̀, àwọn olè ní o, wọ́n rob gidi kẹ́ yé yé.
Dákẹ́ ẹnu àbórí ẹ yìí ni. Bàbá ẹ̀ pa ọgbà àwọn fámìlì wọn ní kí n má pa ẹ. Mélòó ní gbogbo ara ẹ̀gbọ́n náà? Ó tẹ̀ràn ₦50 lẹ́lẹ́ràn àbójá wèrè ni. À ń ṣe kan náà o. Ọ̀tá lèmi àti yín. Kí súnmọ́ yín kí wọ́n á gbowó. Ẹ fẹ́ mú mi lóye ẹ̀ tí mo mọ orí èèyàn tẹ jẹ. Ẹ sanwó mi fún mi jọ, ẹ sọ síwájú bí. Ẹ ṣe sọ̀rọ̀ ni.
Ṣe bí olóṣì o. Ẹni pẹ́ lè jẹ́ inú ayé àbí wọn bí ń rè. Dábọ̀! Oríṣi oríire. Ẹ̀ẹ́n, èmi ló dojú bọ̀ pa o. Ògùn ajẹ́ yìí. Ẹ máa wọ́n lóṣì ìṣá. Ó pa ogun ẹbí mi, ó tún fìbọn tán mi wò.
Daddy!
Ẹ ní sóríire. Òfò lẹ máa ṣe. Ọ̀gá ọlọ́pàá.
Hey, drop the gun. Tí ìbọn ọwọ́ ẹ, drop that gun.
Ẹ má dáhùn sọ̀rọ̀ yìí ara ọ̀rọ̀ yóò ṣe ọ̀tẹ̀lẹ̀ dáhùn sí o. Ọ̀rọ̀ family matter lélẹ́yìí o. Ọ̀gá mi ni wọ́n jójú mi ni.
Torí kó jẹ́ family matter, òun ló mú ẹ pààyàn.
Ẹ̀tọ́ mi ni mo wá gbà o. Ẹ̀tọ́ mi ni mo wá gbà, mí ìdẹ̀lẹ̀ gbélé yìí náà, owó tèmi lélẹ́yìí.
Ẹ̀hẹ́n. Tí o bá wá ń jà fún ẹ̀tọ́ ẹ̀, ṣé ó dáa kó take law into your hand, kó wá pààyàn kó tó gba àwọn ẹ̀tọ́ tó fẹ́ gbà náà?
Ẹ jẹ́ ká jẹ́ wá lọ sí police station ká lọ wá dà.
Shut up! Sórí, má sọ̀rọ̀ púpọ̀ o, torí tó o bá sọ ọ̀rọ̀ púpọ̀, gbogbo ohun tó o bá sọ ń bí la máa lò against ẹ tó o bá délé ẹjọ́. Arrest him.
Ọ̀gá ọlọ́pàá, ẹ̀tọ́ mi ni mo jà fún o. Èmi jà fẹ́tọ́ mi ni o. Èmi ò lè gbọ́ wọlé ilẹ̀. Àbájọ ló jọ police station ni. Kò sí wọn ló jọ. Ẹ̀tọ́ mi. Àìmọye òkú tó ní sí.
Lọ PC, wọ́n ní pé mo kọ́lá. Oh, hey, kid, that prep, Susie. Yeah, uh-huh. 1, 2, let's go. Love easy, free me, I'm the king of the easy, you know easy. Love easy, Monica Famila, I'm in the by easy, I'm a cohesi. You don't know me, you wanna know me, but the patch up under just know me. Jesus. Ànábì ọ̀gbàrá òjò ló jẹ mí lóko ṣe jẹ búrẹ́dì kẹlẹ́lógún kẹpọ́gbọ̀n ẹ̀ tó mi jẹ yóò mo ti jẹ lọ mo ti lọ ẹ̀ lè dá mi dúró. Never day but day yeah dey para. If you try to cross my lane you go far. Yeah. When I dey work for my money where you dey? Now God don't bless me now you work us go be. Ṣé you wanna hold me now why you wanna hold me? Mo ti jẹ lọ mo ti lọ no say nobody. Bad man wanna stop my shine. I don't know why they wanna shut my life. Olúwa ní kí ni show so make you stop to the show. Now me be the boss for the show. Bad man wanna stop my shine. I don't know why they wanna shut my life. Olúwa ní kí ni show so make you stop to the show. By force I must make all the zone. If I go east west, see me coming through. If I go north south, see me coming through. If I go east west, see me coming through. If I go north south, see me coming through. Abala bí tójú ọbalabala, èmi gangan lọ́kẹ́ sí mo jà wọ́n ọ̀tá mi lọ. Ẹ má lọ fojú dẹkùn mi rárá, I'm more than what you think. Jọ̀ọ́ má lọ tẹ̀sí mi, I'm gonna bring it down pẹ̀lú bọ́ọ̀n àti bọ́ọ̀mù ní enemies. Ṣe fẹ́ mi gangan ní iṣẹ́ ti yàtọ̀ sí gbà yẹn. When I dey hustle for my money ní bọ́lẹ̀ wa. Ọbẹ̀ mi ti jiná nísìnyí wà lè yàbọ̀ wa. Ọmọ tó bá ṣiṣẹ́ dédé yẹ kó lásìkò ìgbádùn náà. Dùnà dùnà dùnà. Ẹ̀fẹ̀ mi sílẹ̀ lọ́rùn ẹ jẹ́ kí n jẹ ayé mi náà. Dùnà dùnà dùnà. Mo fẹ́ lọ́wọ́ bí Dangote, mo fẹ́ máa lọ Bugatti náà. Dùnà dùnà dùnà. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ Olúwa wá bá mi ṣayé mi náà. Bad man wanna stop my shine. I don't know why they wanna shut my life. Olúwa ní kí ni show so make you stop to the show. Now me be the boss for the show. Bad man wanna stop my shine. I don't know why they wanna shut my life. Olúwa ní kí ni show so make you stop to the show. By force I must make all the zone. If I go east west, see me coming through. If I go north south, see me coming through. If I go east west, see me coming through. If I go north south, see me coming through. Never did, but they, yeah, they para. If you try to cross my lane, you go far. Yeah. Never did,